Kò ní pẹ̀lú bàbá sí ìjòkó. Tí wọ́n bá bóde kúrò ní Kwara, ní Kwara sí Kwara lásán, ọ̀ máa bọ̀ ṣe tó. Tòótọ́ olóòtú àánú ni bàbá o. Ṣùgbọ́n ẹ bá fẹ́ kí òun fẹ́ da àgbà, kò ní gba ọ̀pá lọ́wọ́ arúgbó. Tẹ́ bá ti rọ́mọdé tí ń gba ọ̀pá lọ́wọ́ arúgbó, kò fẹ́ dàgbà ni. Tó bá sì dàgbà, kò ní lọ́pàá ní tiẹ̀.
جاء البشير.
Ìṣẹ́jú 5 ẹ máa bọ̀.
مبشرا بقدومه.
Àṣà pé bàbá ṣe gbé mọ́tò wá. Ẹgbẹ́ fọ́ọ̀nù fún wa. Bàbá ti fẹ́ máa lọ padà sọ pé tọ̀ kó mú mílíọ̀nù wá. Ẹ kò sí wàhálà, yóò débi nísìn.
فملئت منه.
Ẹ má tì í mówó wá. Bàbá tí wọ́n bá wá pẹ̀lú èèyàn bíi mẹ́ta péré pẹ̀lú plane. Àmọye tó le tó. Àwọn táwọn wò lójoojúmọ́, àmọye tó le tó. Pé alọ́ àbọ̀ owó táwọn máa san yóò kọjá 500,000. Ẹ jòkó, ẹ jòkó, ẹ ti nàró púpọ̀ jù. Kí ló ti ẹ tó lẹ́yìn wọn wájú bàbá wọn ní ẹwà ẹ kó bẹ́ẹ̀, kò sí tí ó ṣe wọ́n. Náà.
فملئت من قول البشير سرورا.
Àti láwọn tí wọ́n sì lè fún àpẹẹrẹ 100,000 naira. Ó ti ní ká lọ jòkó.
تالله لو قرأ البشير بمهجتي.
Ẹ̀yin kọ́ àwọn ní bá wí. Àwọn kìnìún kan bẹ tí ò gbọdọ̀ pé méjì. Ọmọ mi náà fẹ́ jòkó lẹ́sẹ̀ mi. Mo níbi tí grand commander wà. Mo lé wọn dànù ni. Grand commander. Ẹ gbọ́, wọ́n jòkó lẹ́sẹ̀ ta ni? Àwọn kan jòkó lẹ́sẹ̀ wọn ni. Gbogbo ìdájọ́ náà bá gbọ́dọ̀ fún tí wọ́n fi ń wọ ẹni tó jùlọ, kò fẹ́ kó pẹ́ lóde nù. Kò ní pẹ́ sí èkó lu ọdún padà.
لوهبتها.
Èmi lèmi ó gba owó kò náà bàbá torí èmi lẹ́yìn ju wọn.
ورأيت ذاك يسيرا.
Bàbá ní bẹ́ẹ̀ ni. Mo tún wá jẹ́ liaison officer sí bàbá and minister for special duty.
إمام طاهر ومطهر.
Bàbá ní bàbá dé ló tẹ̀ta wa. Mo sáré sọ̀kalẹ̀ girigiri ni. Àwọn tó wà lọ́wọ́ pé kí ni lé bàbá mi ní kí ni ò lé mi. Ṣé àti òfò ìlówó náà ti ń da iná mú?
مغيثا.
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe jù bá ń lọ, bàbá ń lọ padà. Because ìlú tún ní ìdìwọ̀n báyìí, ìfẹ́ ni á lò. Èló lówó tẹ̀ because afẹ́gbà 1 million. Ẹ má ní how àti 200,000 nínú ẹ̀. Ó kù eight. Ẹ jẹ́ àwọn ẹ̀ka sínú àwọn oṣù.
مغيثا لما ضاقت
Ẹ má bọ̀. Èló lẹ́ fún bàbá? Ẹ̀hẹ́ ẹ tó dé pé.
عليه مذاهب.
Wọ́n náà nìkan tí o ti kàn mọ̀lẹ́bí àwọn ₦200,000.
فأنت إمام صالح جل شخصه.
Ẹ nàró, ó di 400. Ókè ló.
600,000.
Bàbá wa gba 1 million lẹ́kọ̀ọ́ wa láàṣẹ. Owó tí o fi báàgì rù lọ fún ẹ lọ́rẹ̀ yìí ní ilé 20 million. Bàbá jẹ́ náwó náwó ni ẹ tí ò lówó tó ọ yóò múra, àmọ́ náwó náwó ni ẹ.
وأنت مدى
Àwọn tá a tó mọ ká kẹrẹ̀ níbi náírà yìí àti ẹ̀ náírà máa ń sìn láwọn tí bàbá tutọ́ sí lára lásán.
يا
Ta ni iṣẹ́ ìrànlọ́wọ́ tó 100,000 lọ́wọ́ ẹ̀ tọ́ lè ná tọ́ ní ìyàwó àtọmọlódì àti ìgbà kọ̀ọ̀kan lọ́dọ̀ wọn. Àlùkọ́sì ni ẹ máa bọ̀.
سبحان من وهب الأجور لأهلها.
Ó bàbá gbọ́dọ̀ pé láàrin ìṣẹ́jú 5 kí làwọn ọ̀dà láàmú fún tó bá ṣe ámì mẹ́ta mẹ́ta yẹ́ ti wà lìjẹ́ náà.
وهدى القلوب.
Kì í ṣe.
علم الإنسان.
Ó yá ó yá, èló ẹ bá bọ̀ jẹrẹ ẹ bọ̀, small but mighty. Small small body, ẹ̀gbọ́n, mighty engine.
وهدى وهدى القلوب.
Èló lẹ fún bàbá? Ẹ wọ́n ní kó 100 ẹ̀ka tó fún ní 100,000 kan. Ó lè lò
وعلم الإنسان.
500.
òun náà tó ní ẹgbà.
أكرم بقوم.
Ó kù 500.
Chief Alikabir Asipa.
أكرم القرآن.
Ààrẹ Mùsùlùmí ẹ̀ mọ́ bó ti jẹ́.
Bẹ́ẹ̀ni,
Èmi mo kọ́ ní kírun.
ọmọ bàbá yìí máa ń gbà ní Ọ̀fà.
Ọ̀dọ̀ mi ló gbé, mo sì wà.
أكرم بقوم أكرم القرآن.
Sọ́ọ̀tì mú lọ. Ẹ gbàgbé bàbá, àmọ̀ sí padà ti sìn ákẹ́wọ̀n jèrè wa lókù. 100,000 mi ó lè lò.
Ó di 600.
Máa kà á.
Ó kù four hundred.
Bàbá ní lóògùn fúnpá.
وهبوا له
Ó di èlò máa jẹ̀ máa.
الأرواح والأبدان.
Ó di 600. Ádùn ìdánwò gbà owó ná.
Bẹ́ẹ̀ni,
Amẹ́ríkà lẹ́nu ìdánná.
جعلوا كتاب الله فوق رؤوسهم
Ó ní àwọn wà lórí ìdán, ó ní kí bàbá ẹgbẹ́ dánwò lónìí.
ليكون نورا في الظلام فكان.
Ta ló tún ní kó 50,000? Èèyàn mẹ́jọ, èèyàn mẹ́jọ, 50,000 já pé kó tán lẹ̀lẹ̀.
جعلوا كتاب الله فوق رؤوسهم ليكون نورا في الظلام فكان.
Kò sí mọ́, kò sí lójú aago yìí, ẹ bá bàjẹ́. Kí ló pé? Alhaji Kabir ń fẹ́ 50, yóò sì jẹ́ 50. Ṣé gbàtà pé láti àwọn lọ́dẹ́ẹ̀dì? Èló wá ní òjẹ́ o? Èló? Mísírà kí ni? Ẹ bá bọ̀. Àwọn àbá kan ti kan owó láyé.
bẹ́ẹ̀ni, ó di 700.
Ẹnà ló dáadáa. Bàbá rẹ̀ fẹ́ fún lówó. Ànábọ̀ lẹ́nà o. Ń tẹ́ fi gbà kọjá wò. Tí wọ́n fún bàbá lówó lónìí, ó lọ kọ déètì ní kalẹ̀, ó ti dáa fún un. Bàbá tiẹ̀ náà jẹ́ 100,000.
Ó di seven hundred thousand.
Ẹ̀fọ́ alákan nọ́mbà kó wọlé kó ló tó kí tó kù ní àyè.
جعلوا كتاب الله فوق رؤوسهم
Ó di 700. Ta ló tún kù mẹ́?
Ó kù 300.
ليكون نورا في الظلام فكان.
Kí ló kọ sí? Dókítà tó tọ́jú màmá ṣé dókítà sàǹsàn owó bẹ́ẹ̀ lọ dókítà. Kí ló kọ́ hospital wọn? Ẹ́ kẹ́tù hospital. Bàbá ní súnmọ́ wọn. Ẹ kọ́ gba mọ́jà dìnnà ká tó wá dí pẹ̀lú ká wá pé owó yẹ ẹ mọ̀nàkà. Èyí kò bá wọn lásán bá. Ọwọ́ tá a máa lójoojúmọ́ tá a mọ̀ pé nǹkan ni. Mo ti wà lẹ́ẹ̀mejì lónìí.
ليكون نورا
Tàdá sọ pé o.
في الظلام فكان.
Dọ́kítọ̀, 150, 200, 1 million òun ní lápá bẹ̀.
ليكون نورا
Wọ́n fún bàbá ní ₦100,000.
الظلام فكان.
Ẹgbà ó lè lo
Ó di 800,000.
ميكائيل.
ó ní 800,000 bó lọ wí jèrè.
ليكون نورا في الظلام فكان.
Tàtún ní ẹ má bọ̀. Adi Abbas ó dà Abbas dà.
Ẹ̀jẹ̀ bàbá ẹ má wọlé sí ìjókòó.
ليكون نورا
Bẹ́ẹ̀ tí wọ́n máa gbá àwọn àní ní 200,000 báwọn.
Ẹ má bọ̀ lọ́dọ̀ wọn Bẹ́ẹ̀ni,
Àbò lọ wí.
في الظلام فكان.
Ṣé Nàìjíríà lẹ wà? Abájọ tó fi níyàn òmù ẹ̀wò yẹn kìtìkà bò. Bàbá ọwọ́ mi sì ti sọ ọdún nínú ọwọ́ rẹ. Bí ẹni pé ìmọ̀ ọ̀rọ̀ alátọ̀fà. À ń kó nà bàbá àti rí 200, àrí 500, àrí 100.
bẹ́ẹ̀ni,
Mo sọ pé ìsọ máa lè lọ ni. 50 àgbà bá ₦50,000.
50,000. Ó di 850.
Ó ní 850 yeye.
أهل إلوري ذريعتي
Èló ni ẹ wo obìnrin dáadáa ìgbọ́dọ̀ fẹ́ ga sí i. Ọ̀sùn wa lóbi tó dáa ní àfà ọwọ́ aṣọkún èwo ló sọ̀rọ̀ lágbàlá rẹ̀.
وهم إليه وسيلتي.
Mùsàlùmí ẹ̀kọ́ ní síbi àbí kí á lè kọ́ yìí sí àyè bọ̀.
أرجو به أعطى
Wọ́n bàbá ₦100,000.
يدي من صحيفتي.
Ètò firi èlò ló kù lẹ̀.
Ó kù 50,000.
Ó kù 50,000 dẹ́gbẹ̀ 1 million.
Bẹ́ẹ̀ni.
Lámúlò kọ́ńdà bàbá lọ́mú rẹ̀ máa bọ̀.
إلهي مقر العلم أرض الولاية.
Bẹ́ẹ̀ Abdul Wilaya.
من هل فقه.
Abdul Wilaya.
إلهي مقر العلم.
Tí a bá níbo ni wọ́n ń sùn, Ìlọrin ní ń sùn.
أرض الولاية.
Gbogbo wòlíì ayé Ìlọrin ní parí sí.
ومن هل فقه كم فتى منه يشرب.
Ó kù 50.
Ó kù 50,000.
Ta ni ó mú wá ní sìkẹ́ mi sọ̀rọ̀ àkọ́kọ́ lólẹ̀?
50,000.
Ta ló fẹ́ já tíkẹ́ẹ̀tì oríire kó wá já ní sìkó máa lọ?
50,000.
Ọ̀sìn ní lákòófà. Mọ́tò gẹ́ẹ̀tì ẹ̀ débi o.
أحب إلهي.
Yóò dà fọ́ ọ.
وهي بلدة عالمين.
Bẹ̀rẹ̀dọ̀ Alimi.
إليها العلا.
Amúnigun 50 tiẹ̀ náà ni.
والفضل والعلم ينسب.
Ó pé 1 million. ₦1 million.
Gbogbo tó bẹ́ẹ̀ ròyìn lọrin tó bá ti fi mọ̀ tí sára lọrin ọ̀ tí gbà á.
أحب إلهي.
Ẹ gbọ́, bàbá 1 million ti pé.
وهي بلدة عالم.
Àmọ́ àbẹ́kọ̀ kẹ̀kẹ́ tí ò ní sórí ire. Mo lè tó bá àlápò rẹ wá nísìn. Wọ́n bọ̀ ní wọ́n lọ sọ́sọ́ ní tébù yìí.
إليها العلا.
Ìyẹn ìṣẹ́jú márùn péré ni o.
لفضل والعلم ينسب.
Wí dáadáa.
إليها العلا.
Ìwọ náà kó tó bá wà lápò rẹ̀ máa mú bọ̀.
والفضل والعلم ينسب.
Ẹ kọ́
Akẹ́kọ̀ọ́ bá máa kọ́ jáde.
ẹ máa kọ́ tẹ́ ẹ bá ti lòdì ẹ máa tẹ́ lọ́wọ́.
إلهي مقر العلم أرض الولاية.
Aláàjì wa àbí sọ níbi pé wọ́n ní 20,000 ó yá.
Àwọn àfa ńlá ńlá ni wọ́n ní ìlú.
وما نهل فقه
Ẹ jẹ́ kí ìlú kọjá.
فتى منه يشرب.
Àwọn
Amẹ́ríkánà
وما نهل فقه كم فتى منه يشرب.
₦20,000 ayọ̀rìndọ́ bàbá. Bàbá wa gbọ́dọ̀ fù
أحب إلهي ولا بلدة عالمين.
₦5,000 Bàbá wa wákìlì kọ̀dìrí.
Wàkìlò
Mo ti rówó yín o.
إليها العلا والعلم والفضل ينسب.
àwọn ti débẹ̀. Ńlá ńlá ni wọ́n níbẹ̀.
Bàbá
إليها العلا والعلم والفضل ينسب.
bàbá àwọn àjọ wà lọ́sọ̀gbọ̀ lánàá ẹtú ti jí débẹ̀ lónìí.
أنت إمام صالح جل شخصه.
Ìlànà gbé fún yín. Ẹ máa gbé síbẹ̀.
وأنت مدى الأيام في جل عزتي.
Bàbá ẹ má bínú sí abẹ́kẹ́mi yóò kù fún wa.
وأنت مدى الأيام في جل عزتي.
Bàbá ẹ máa ní ìlọ́lẹ́lẹ́
وقاك الله من فتن الزمان
ìgbà agbóòsì ní kọlù yín.
Ìgbà bò ní kọlù yín.
ومن كل
Sọ̀rọ̀ ìsàmà kò ní jẹ́ tí.
مصائب والتباب.
Bàbá ó ti dàbí sẹ́yìn, wọn ò ní gbé ìyàdúlé ká láéláé.
وقاك الله من فتن الزمان.
Kódà lẹ́nu àwọn ọmọ yín sí wa. Ẹ ní fi owó ra àlàáfíà ẹ bọ̀ ní àyè. Wá wọn ni ẹ máa bọ̀ straight. Ẹ lè sẹ́ni tó fi lẹ́nu o.
Wáyé tó bá fún wọn ni.
Ọtí wà láàárín àwọn èèyàn kan èló ló fi lẹ̀ náà. Èló ni èló ẹ̀mí kọ fìtá ti kù níbi yàmù láwù má yẹ sáwá yóò tún làwà wà ẹ̀ ń dà wú ọmọ kìtà.
Original copy.
Bẹ́ẹ̀ni bàbá ẹ̀mú àkànnà bàbá kọ́lọ́kọ́ wọ́n fún yín ní ₦50,000 nísìnyí fún náà.
وقاك الله من فتن الزمان
Báyìí náà
ومن كل مصائب والتباب.
ọ̀la mi wọn mẹ́ta mẹ́ta.
آمين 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 يا الله.
Bàbá bẹ́ẹ̀ tẹ̀ tẹ̀sẹ̀ wá bí ìkẹyà sórí Ẹgbẹ́ bẹ́ẹ̀ lọ sí bó ṣe pàtàkì tó. Torí nínú yín lèmi ti ń mí. Ó yé mi tààrà gan. Ẹ̀kan kó adúlájọ ọlọ́kẹ́sì kó a padà. Ẹ̀fọ́ àyókù lẹ̀ pẹ̀lú ara wa. Ìkókò wọn ṣàdúrà kan lójoojúmọ́ ó ní wọn náà fẹ́ràn tí ń pa hàn mí padà lẹ́yìn àwa méjèèjì. Máa wà á ràn èmi àtòrúkọ sáfìyà lẹ̀lẹ̀.
Bàbá ní gbogbo wa níbi tá a bá wà tá a ti ń gbọ́ ohùn wa yìí. Ká dákun torí tọ́lọ́ àti tàbíbuwa Muhammad. Ká farabalẹ̀ wọ̀ gbogbo tá a bá ń ṣe ká pàtì. Ká sì sinmi àròyé bí wọ́n bá sọ̀rọ̀ sí ọmọ dáhùn. Tí fóònù rẹ bá rí ìgbọ́n gbé. Ká farabalẹ̀ dáadáa. Lópin ìgbà tí méjèèjì bá ti wọlé dọ́dọ̀ wa, káyọ̀kọ́ ànábì kára lẹ́ẹ̀mẹ́ta, sallallahu alayhi wa sallam, sallallahu alayhi wa sallam, sallallahu alayhi wa sallam. Àmì wa mẹ́ta mẹ́ta, Amina, Amina, Amina ya Allah. Salatul Fatih. Bismillahir Rahmanir rahim. Allahumma salli ala sayyidina Muhammadin الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. آمين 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 يا الله. Lẹ́yìn eléyìí tá a ṣe yìí, Súrátù Wadduha, níbẹ̀ láti bá pàdé sísọ tọ́lọ́run sọ fún àná Muhammad bọ́wọ̀ pàtì, òun ò sì ní pàtì, ibẹ̀ láti bá. Kìí ṣe yóò nìkan, Ọlọ́run tó sọ fún ànábì ńbẹ̀ náà pé wàlàsáwòfà yọtí ká rọ̀bùkà fàtàrọ̀. Ìyọ́nù mi sí wa nẹ́bì yọ máa jẹ́ tiẹ̀ lọ, ìbínú mi ò ní dọ́dọ̀ rẹ. Ibẹ̀ láti bá, ibẹ̀ láti tó bá. Máa wá dàákà rọ̀bùkà wà máa kọ́là wàlàsáwòfà yọtí ká rọ̀bùkà fàtàrọ̀. Bismillahir Rahmanir Rahim. Wadduha wal-layli idha saja. Ma wadda'aka rabbuka wa ma qala. Walal akhiratu khayrun laka minal ula. Walasawfa yu'tika rabbuka fatarda. Mẹ́tẹ̀ẹ̀ta o, Ọlọ́run lóhun ti ṣe parí fún àná Muhammad. Bá a ti pọ̀ dáadáa yìí, àfọlọ́run àtàlẹ́bí bẹ̀ wá, sallallahu alayhi wa sallam, ẹja kẹyọ̀ kan. Tẹ́tẹ̀ẹ̀ta náà tọ́lọ̀ ṣe bá nẹ́bí àwọn náà béèrè rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ọ̀dàkùn. Bàbá wa, àlùfáà wa, ìmáàmù wa Ọ̀fà, ìmáàmù Jami' bí Madinati Ọ̀fà, mẹ́tẹ̀ẹ̀ta o, abéèrè rẹ̀ fún yín lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run tì sí máa jọ jẹ́ ti yín lọ gbére. Gbogbo wa tá a bá wà ní ògbó tá a máa ké kájọ ké bisimilahi Rahman rahim. Wadduha wal-layli idha saja. Ma wadda'aka rabbuka wa ma qala. Walal akhiratu khayrun laka minal ula.
Walasawfa yu'tika rabbuka fatarida. Alam yajidika yatiman fa'awa. Wa wajadaka dallan fahada. Wa wajadaka a'ilan fa'aghna. Fa ammal yatima fala taqhar. Wa amma as-sa'ila fala tanhar. Wa amma bi ni'mati rabbika fahaddith. Allahu akbar. Àmín mẹ́ta mẹ́ta. Amina, amina, amina ya Allah. Ẹlẹ́ẹ̀kejì, pípè tí wọ́n pè yín ẹnìkọ̀ọ̀kan yín tí ò sẹ́nìkan tí ò dáhùn. Èrè tá a rí gbé jáde fún yín bẹ́ẹ̀, òun ni mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún náà. Abẹ́ iná béèrè rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run fi sọ̀rọ̀ ẹ̀ta fún yín. Kálukú wa káké Súrata Ad-Duha. Bismillahir Rahmanir Rahim. Wad-duha wal-layli idha saja. Ma wadda'aka rabbuka wa ma qala. Walal akhiratu khayrun laka minal ula. Walasawfa yu'tika rabbuka fatarida. Alam yajidika yatiman fa'awa. Wa wajadaka dallan fahada. Wa wajadaka a'ilan fa'aghna. Fa'ammal yatima fala taqhar. Wa amma as-sa'ila fala tanhar. Wa amma bi ni'mati rabbika fahaddith. Allahu akbar. Àmín mẹ́ta mẹ́ta. Amina, amina, amina ya Allah. Ètí jẹ́lẹ̀ kẹta rẹ̀, òun nìyí, àbáwa Abdulrahman Ìlàsàmàjà, ọmọ ìyá tí ò sí, ẹ̀yin nìkan pẹ̀lú sísojú báwọn àlékún yín tí màmá wa bí ọlẹ́yìn nìkan ṣoṣo, ẹ dìde nàró. Àmọ́ kálukú yín tí wọ́n bí, ẹ̀yin ẹ jókòó lẹ̀, ìdìde nàró tiẹ̀ ó ti gbé ti yín, àmọ́ ọkàn yín àti gbogbo ara yín, akọ́dà tẹ̀mí yín, ẹ fi sí nínàró bíi tiẹ̀. Àmọ́ ayọ̀dá bẹ́ẹ̀ ni pé kẹ́yìn ó jòkó. Tẹ́ ẹ bá fọkàn àtẹ̀mí àtara tẹ̀lé bóun ṣe dúró, yóò máa já sí pé gbogbo ẹ̀mí yín àtọkàn yín, àtọkàn àtara ilẹ̀ fi ṣiṣẹ́ fún tọ́yà kẹ́ ẹ fi ṣe ṣiṣẹ́ fún di eléyìí. Má máa ṣe nǹkan mi pẹ̀lú ọkàn rẹ lákòókò yìí. Látòkè délẹ̀ wa, káyọ̀ bá anábì lẹ́ẹ̀mẹ́ta. Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Àmín mẹ́ta mẹ́ta. Amina, amina, amina ya Allah. Bàbá ní kẹ́ ẹ máa gbọ́ gbogbo yàrá tá a papọ̀ péjọ yìí. Àwọn àfa wa, àwọn lẹni ọlá ẹni ọlà, àwọn laṣáájú yányán, kálukú tó lẹ́yìn wọn ni. Àtọ̀rọ̀ fún wọn nísìnyí. Àwọn tó tẹ̀lé wọn níjàmá náà làwọn tó bí wa. Wọ́n tóbi débi pé Ọlọ́run fi hàn wá pé àlè mọ tọ́tọ́ sí wọn ládùúà, àlè ọpọlọ rẹ̀, òun lòun mọ tọ́tọ́ sí wọn. Ọwọ́ àánú wá pé báyìí ni ẹ máa wí fún àwọn tó bí yín lópin ìgbà tẹ́ bá jọmọ dáadáa. Àtọ̀rọ̀ fún wọn nísìnyí. Níjàmá wọn, jàmá ẹlẹ́ẹ̀kẹta, àwọn olóore wa ni. Ọlọ́run kò lè tì wá mọ́wọ́, wọ́n bá wọ̀ ọ́ òbòyàn. Àwọn ni wọ́n wá bùn wa iyejú wọn, àtọ̀rọ̀ fún wọn nísìnyí pé kọ́lọ̀ wọn dákun àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọn, gbogbo tíjọ́re rẹ̀ Ọlọ́run tó Kú àmì wa mẹ́ta mẹ́ta. Àmìnà, àmìnà, àmìnà ya Allah. Bisimilahi kul huwa Allah. Báwo ti bẹ lọ́dọ̀ Allah? Bisimilahi inna a'tainaka. Báwo ti bẹ láyé? Kálukó ṣe tiẹ̀ dáadáa. Yóò pé yóò pé. Ẹ̀tọ́ pàtí ò ṣe tiẹ̀ kò ní pé. Bisimilahi rahman rahim. Qul huwa Allahu ahad. Allahu samadu. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Àmín. Bisimilahi rahman rahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwal abtar. Àmín mẹ́ta mẹ́ta. Amina, amina, amina ya Allah. Ìṣiṣẹ́ mi tó tẹ̀lé gbogbo wa lọ́kùnrin lóbìnrin níyìí lẹ́yìn tá a wà yìí. Àwọn tá a tọrọ fún àwọn làwọn àfa wa, aláwọn lọ̀gá àwọn ọ̀gá, àwọn laṣáájú gbogbo àwọn aṣáájú, àwọn lọ́lọ́run gbọ́dá mú. Àwọn àfa wa sọ báyìí pé àfa ńlá kan lára wọn ọsọ báyìí lẹ́yìn bá a dákọ̀ wọn náà kí gbogbo wọn jọ sọ pé rahimahumullah. Kagbóhùn òkè dáadáa, rahimahumullah lẹ́ẹ̀mẹ́ta, rahimahumullah, rahimahumullah, rahimahumullah ta'ala rahmatan wasi'a. Rahimahumullah rahmatan wasi'a. Rahimahumullah rahmatan wasi'a. Rahimahumullah ta'ala rahmatan wasi'a. Àmín mẹ́ta mẹ́ta. Amina, amina, amina ya Allah. Ọ̀kan ní wọn lọ sọ pé bisimilahi rahman rahim. Yẹ̀sìkọ́ rijalun, yẹ̀sìkọ́ rijalun, wọ̀yẹ̀sìkọ́ akharuna bihi, wọ̀yẹ̀sì adúlọ́ akiwama bí akiwami. Yẹ̀sìkọ́ rijalun, wọ̀yẹ̀sìkọ́ akharuna bihi, wọ̀yẹ̀sì adúlọ́ akiwama bí akiwami. Wọ̀yẹ̀sì adúlọ́ akiwama bí akiwami. Wọ́n ní báwọn àbábà ti wí nu.
Yẹ́sùkọ́ rí ilé àlọ́.
Yẹ̀sìkọ́ rijalun.
Wọ́n yẹ́sùkọ́
Wọ̀yẹ̀sìkọ́ akharuna bihi.
akárù nábì.
Wọ̀yẹ̀sìkọ́ akharuna bihi.
Wọ́n ṣe àjọ.
Wọ̀yẹ̀sì adúlọ́ akiwama bí akiwami. Wọ̀yẹ̀sì adúlọ́ akiwama bí akiwami.
Àfa àwọn méjì ní apẹ́sí tó kú yẹ.
Wọ́n ní gbogbo èèyàn tí ń bẹ láyé bá ti pọ̀ tó méjì tí wọ́n pín sí náà nù.
Ṣàkí.
Ṣàkíyù olórí ibú.
Òdìkejì rẹ̀.
Òdìkejì rẹ̀ olóríire.
Sàyìn.
Sàídùn.
Sọ fún wa pé
Ó wá sọ fún wa pé
àwọn èèyàn
àwọn èèyàn
wà ní àwọn èèyàn míì wọ́n máa wọ́n wọ́n wọnú ìjọ eléri ibú.
àwọn èèyàn míì wọ́n máa wọnú òjò eléri ibú
Nítorí àwọn eléri ibú ti bẹ ní ẹ̀gbẹ́ ògbà wọn tí wọ́n tẹ́tí sí.
nítorí àwọn eléri ibú tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ wọn tí wọ́n tẹ́tí sí.
Bẹ́ẹ̀ sì tún ni wọ́n yẹ sí
Bẹ́ẹ̀ sì tún ni wọ̀nyẹ̀sẹ̀ àdúrà o àkìwá máa ń bẹ àkìwá mi. Wọ̀nyẹ̀sẹ̀ àdúrà o àkìwá máa ń bẹ àkìwá mi.
àwọn àjọ kejì
Àwọn ọjọ́ kejì,
Ọlọ́run ọba ọlọ́lá gíga.
Ọlọ́run ọba ọlọ́lá
Oríire jù wọ́n bẹ́ẹ̀.
Òun ló dá sóríire tó jù wọ́n bẹ́ẹ̀.
Wọ́n ò sì lé lérí wọ́n ò jẹ́ lérí tí wọ́n parí síbẹ̀ wọ́n.
Wọn ò sì jẹ́ léríire kí wọ́n parí síbẹ̀ o.
Yẹ ṣáàdùn náà
Wọ́yẹ́ ṣe àdúrà àtiwá máa ń bẹ àtiwá mi. Wọ́yẹ́ ṣe àdúrà àtiwá máa ń bẹ àtiwá mi.
wọ́n gbọ́rọ̀ èèyàn
Àwọn ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn wọ́n sọ wọ́n lé léríire látara eríire tiwọn. Látara eríire tiwọn.
látara pé wọ́n àfọ́ àwa lélẹ́yìn
Látara pé ní àwọn àfọ àwọn lélẹ́ríire àgbà,
àgbà. Àwọn ni wọ́n wá pé rere bá gbogbo àwa tí wọ́n pé rere bá.
àwọn ni wọ́n wá pé rire bá gbogbo àwa tí wọ́n pé rire bá.
Ẹgbọ́n tó bí lẹ́ẹ̀mẹ́ta.
Wọ́n lé ẹgbẹ́ náà tóbi lẹ́ẹ̀mẹ́ta. Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar kabira, walhamdulillahi kathira, wa subhanallahi bukratan wa asila. Àmín mẹ́ta mẹ́ta. Amina, amina, amina ya Allah.
Bẹ́ẹ̀ lọ, gbogbo wa yẹn lérí
Ó tóbi ó jù bẹ́ẹ̀ lọ. Gbogbo wa yìí eléríire ni wá.
wọ̀
Gbogbo wa yìí eléríire ni wá.
ẹnìkan bá dá àwọn pé wọ́n ṣe déédéé rí wa,
Tẹ́nìkan bá dá àmọ́ kó wo ṣe eléríire nu wa,
ó lè já mọ̀, ó lè já mọ̀.
kó lè já mọ̀, kọ́nà wá wò kárí.
Wọ́n gbogbo ẹ̀
Àmọ́ gbogbo wa yìí eléríire ni wá.
béèrè ẹ bẹ́ẹ̀ ni àbẹ́ ẹ̀kọ́.
Ìbéèrè bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ọ̀dáhùn tiẹ̀ náà. Ọlẹ́lẹ́ríire ni wá, bẹ́ẹ̀ ni gbogbo wa olóríire ni wá.
Wọ́n fẹ́ ká lo ìdílé kíta délé ìrírí yìí
Bàbá làwọn afẹ́ ká lo ìdílé rire tá a délé rire òní
fún ẹni tọ́lọ̀ ń ké sí lọ́rọ̀ tá a tó bẹ̀.
fún ẹni tọ́lọ̀ ń ké sílẹ̀ ọ̀dọ̀ tá a torí ẹ̀ wá jókòó lẹ̀ yìí.
Màmá wa Alhaja Hafsa Akẹ́kẹ́ wọ́n fẹ́ ká lo ìdílé ìrírí
Màmá wa Alájà wa Hafsat Àkànkẹ́, àwọn fẹ́ ká lo òjò lóríire tá a jẹ́ yìí, àwọn fẹ́ ká lò fún un.
ká lọ fún wọ́n sọ̀rọ̀ yìí mọ̀.
Dákun mọ́ sàròyé mọ́, dákun fara rẹ balẹ̀.
Fẹ́ ká lo ìdílé ìrírí
Bàbá làwọn fẹ́ ká lo ìjólóríire tá a jẹ́ Fọlájà wa Hafsat Àkànkẹ́.
Alhaja wa ọ̀dà fún wa bá ti dá.
Wọ́n lọ́wọ́ ọjọ́ dáa fún wa bá ti dákẹ́ jẹ́ òní ẹ̀ sàmí.
Wọ́n fẹ́ ká lò
Ọlọ́run fẹ́ ká lò ó
kí ó lè máa lọ papọ̀ mọ́
kó lè máa lọ papọ̀ mọ́
àfọ àwọn afọ àgbà
níta àwọn àfa àwọn àgbà wí pé wàyẹ̀sẹ̀ àdúrà o àkìwá máa ń bẹ àkìwá mi.
pé
Wàyẹ̀sẹ̀ àdúrà o àkìwá máa ń bẹ àkìwá mi. Náà làwọn fẹ́ ká lò fún
ẹ̀dúdẹ̀
níṣẹ́jú díẹ̀, ó sì ti sẹ́.
sẹ́yìn nígbà káàná
Nígbà kan àná, àwọn àfa àwọn fi rinlẹ̀ pé àdúgbò kan náà, àwọn àdúgbò,
àwọn afọ àwọn afẹ́rẹ́ lẹ̀ àdúgbò kan ní àwọn àdúgbò ẹrú Ọlọ́run kan ọbọ̀ sọ́wọ́ Ọlọ́run.
ẹrú Ọlọ́run kan bọ́ sọ́wọ́ Ọlọ́run.
Ọlọ́run yìí tọ́lọ̀ máa sí náà ní oníṣẹ́ pálapàla,
Ẹrú Ọlọ́run yìí tọ́lọ́run máa sí náà ní oníṣẹ́ pálapàla, ẹni tíṣẹ́ rẹ̀ ọ̀mọ́ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́.
ẹni tíṣẹ́ rẹ̀ ọ̀ma láàárọ̀ ọba kù ṣe gàdà kí ló wù,
Tó bá tún bù ṣe pàjáde gàdà yí lóru, tó bá tún bù ṣe gàdà lóru, tó bá tún bù ṣe gàdà jí lóru, yóò tún ṣiṣẹ́ ẹbú.
ọba kù ṣe gàdà tí tó ti ṣiṣẹ́ tó sì fi kú bẹ́ẹ̀.
Ó sì fi kú bẹ́ẹ̀. Bó ti wá kú,
Gbogbo àwọn èèyàn tí wọ́n bẹ ládùúgbò
gbogbo àwọn èèyàn tó ń bẹ ládùúgbò ọ̀hún ní ẹ bá kó jọ lọ́jọ́ kú rẹ̀, ní wọ́n sọ pé eléríire yìí lọ lé, èèyàn rẹ̀, yẹ̀yẹ́, èèyàn jẹ́ẹ́jẹ́ ọlọ.
ni wọ́n bá kó jọ jọ kú rẹ̀, wọ́n sọ pé eléyìí rẹ̀ yìí lọlé, èèyàn rí ẹ̀yẹ́ èèyàn yìí ń lọ ní bá ń lọ
Bí bá ń lọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni, bí ń darí bọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni, bí ó sọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni.
ń darí bọ̀ pẹ̀lẹ́ yọ sọ̀rọ̀ pẹ̀lẹ́, gbogbo wọn máa pé èèyàn rí ni.
Gbogbo wọn mọ̀ pé èèyàn rẹ̀ ni.
Wọ́n sì wá ń sọ bẹ́ẹ̀ fọlọ́ lẹ́yìn ikú rẹ̀ ẹjọ́ náà lọ.
Wọ́n sì wá ń sọ bẹ́ẹ̀ fọlọ́ lẹ́yìn ikú rẹ̀ níjọ́ náà lọ́hùn-ún.
Kí lọ́lọ́ ṣe?
Kí lọ́lọ́run ṣe?
Subhanahu wa ta'ala.
Subhanahu wa ta'ala.
Ó ké sáwọn màláíkà rẹ̀.
Ó ké sáà màláìka rẹ̀.
Ó gbé màláíkà mi.
Gbogbo ẹ̀ màláìka mi,
Wọ́n fẹ́ẹ́ dẹ́tí gbọ́ táwọn ènìyàn ń sọ yìí.
mo fẹ́ kẹ́ ẹ dẹ́tí gbọ́n táwọn ènìyàn ń sọ.
Èèyàn burúkú lọ́dọ̀ mi pẹ̀lú iṣẹ́ burúkú.
Èèyàn burúkú lọ́dọ̀ mi pẹ̀lú iṣẹ́ burúkú ni wọ́n panu pọ̀ yìí.
Ìní àpanupọ̀ yìí. Wọ́n pè léèyàn rè.
Wọ́n ń pè léèyàn rẹ̀ yìí.
Wọ́n lẹ́ni rè ni.
Wọ́n lẹ́ni
Ọlọ́run fi rí jì kí n kẹ́, kí n yọ́nú sí, kí n gbàgbọ́ rẹ̀, kí n bò lẹ́sìn.
Wọ́n ní kébì Ọlọ́run forí jì í. Wọ́n ní kí n kẹ́. Wọ́n ní kí n yọ́nú sí i. Wọ́n ní kí n gbàgbọ́ rẹ̀. Wọ́n ní kí n bò ó láṣìírí.
Ọlọ́run ẹ̀yìn náà ń gbọ́.
Ẹ̀yin náà ń gbọ́.
Òfin jẹ́rìí báyìí nísìn.
Òfin jẹ́rìí báyìí nísìnyí.
Sí báyìí.
Nísìnyí báyìí.
Ọ̀pẹ́lẹ́tù ṣàhàdá tó hàn alẹ́ yìí.
Èmi Ọlọ́run bá ti gba ìjẹ́rìí tí wọ́n ń jẹ́rìí lé lérí. Nísìnyí báyìí mo ti gbà á, mo sọ dèèyàn rè, ó kò léèyàn kú lọ́dọ̀ mi.
Àwọn èèyàn tí mo dá.
Àwọn èèyàn tí mo dá, àwọn ni wọ́n papọ̀ tí wọ́n ń pè léèyàn rè.
Jẹ́rìí wọn tí wọ́n ń jẹ́rìí ẹ̀.
Ìjẹ́rìí wọn tí wọ́n ń jẹ́rìí pé èèyàn rè ni o.
Pẹ̀lú tó sí sẹ́lẹ̀dì ẹ̀yìn màláìka.
Mo fẹ́ màláíkà sẹlẹ́rìí.
Wọ́n ha èèyàn abútọ́jẹ́ lọ́dọ̀ mi, wọ́n há kó.
Mo ha èèyàn kú tó jẹ́ lọ́dọ̀ mi, mo ha kú ò.
Wọ́n sọ ní èèyàn
Mo sọ èèyàn rè.
ìyọ̀ Ọlọ́run.
Títóbi ọlọ́ọ̀lọ́ Allahu Akbar.
الله أكبر.
Èèyàn kan bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ èèyàn.
Èèyàn kan nu. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ èèyàn míì.
Àti bẹ́ẹ̀ lọ́wọ́ rí.
Nígbà tí bẹ́ẹ̀ lọ́wọ́ á rí.
Èmi rẹ̀ yìí.
Tèmi àti ẹ̀ yìí.
Ọ̀dà òní wà.
Tó igbó lóríire ni wá.
Ní wà.
Eléríire ni wá.
Ìyá wa táwa ń kọjá torí ètò
Ìyá wa tá a torí ẹ̀ jókòó yìí.
alájà Hafsa.
Alájà wa Hafsat Àkànkẹ́.
رحمها الله.
Àmín.
Èèyàn rẹ̀.
Èèyàn rẹ ni.
Wọ ìdá tó kẹ̀lé.
Gbogbo wa yìí látòkè délẹ̀.
Ọlọ́run òun retí kí láàfin bẹ̀.
Ọlọ́run retí kí láwìí ń pa ẹ̀.
Gbogbo àtàwà níhìn.
Gbogbo wa tá a wà níyìí.
Tẹ̀lé mi pé Alhaja Kẹ̀kẹ́ Hafsa Hafsa ibẹ̀ èèyàn rẹ̀ ni.
Wí tẹ̀lé bàbá pé Alhaja Alhaja wa Hafsat èèyàn rẹ ni.
Ayé bẹ̀ kẹ́kọ̀ọ́ owó kò lẹ́ẹ̀mẹ́ta mẹ́ta.
Káwí bẹ́ẹ̀ kẹ́nu wó kò lẹ́ẹ̀mẹ́ta mẹ́ta. Alájà wa Hafsat Àkànkẹ́ èèyàn rẹ ni. Alájà wa Hafsat Àkànkẹ́ èèyàn rẹ ni. Alájà wa Hafsat Àkànkẹ́ èèyàn rẹ ni.
Ọlọ́run báwa gbà á sáfùsà.
Ìwọ náà bá wa gbà á sí àwùjọ àwọn èèyàn rẹ.
Ibẹ̀ lẹ́ẹ̀mẹ́ta.
آمين.
Ọlọ́run bá wa gba alájà wa kájọ rúbẹ̀ lẹ́ẹ̀mẹ́ta.
Ọlọ́run bá gbà alájà wa Hafsa Kẹ̀kẹ́
Bá wa gba alájà wa Hafsat Àkànkẹ́ sáàrin àwọn èèyàn rẹ̀.
láàrin àwọn èèyàn.
Káwí bẹ́ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Bá wa gba alájà wa Hafsat Àkànkẹ́ sáwùjọ àwọn èèyàn rẹ̀. Bá wa gba alájà wa Hafsat Àkànkẹ́ sáwùjọ àwọn èèyàn rẹ̀. Bá wa gba alájà wa Hafsat Àkànkẹ́ sáwùjọ àwọn èèyàn rẹ̀.
Àmì ọlọ́ta.
Àmín mẹ́ta mẹ́ta.
آمين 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 يا الله.
Amina, amina, amina ya Allah.
Àwọn afáwa àgbà náà ni.
Àwọn àfa àwọn àgbà náà ni àwa ò níbòmí ìjọ̀dọ̀ wọn lọ.
Àwọn oníkò mi jọ̀dọ̀ wọn lọ. Torí kò sí kò mí ti
Torí pé kò síbòmíì
ń jẹ́ ibi àyè ńlá àyè ọ̀la.
tí ń jẹ́ àyè ọlá, àyè ọlà àfọ̀dọ̀ wọn.
Wọ́n sọ pé ìlà àfọwọ́n
Àwọn ni wọ́n sọ pé Bismillahir Rahmanir Rahim.
Súrẹ́tà ìkìláàsì bí àṣírí wọ́n mọ̀rẹ́dẹ́.
Wa surata ikhlasi bi ashrin wa marratin.
Lé àmìwàtìná yà sọ́ọ̀hì khairu hadiya.
Li'amwatina ya sọ́yẹ̀ khairu hadiyati.
Wí fún wa.
Wọ́n wí fún wa, Ọlọ́run bá kẹ́ wọn.
Ọba kẹwọn. Àwọn náà wọ́n tún wí fún wa pé káwí bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àwọn náà wọ́n tún wí fún wa pé káwí bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn ni wọ́n wí bẹ́ẹ̀ fún wa.
Àwọn ni wọ́n wí bẹ́ẹ̀ fún wa. Wọ́n ní ọ̀ṣunrẹ́tà ìkìláàsì
Wọ́n ní wàsúrata ikhlasi
bí àṣírí wà máa ràdé.
bí ashrin wa marratin.
Lé àmìwàtìná
Li'amwatina
yà sọ́ọ̀hì khairu hadiya.
ya sahi khairu hadiyati.
Ìrọ̀yà kékeré
Ìrùwáyà kíní kejì, àwọn tó ní kéde ìyá kọ́kọ́ ké bísímìlá kúrú wà láàyè ọ̀kan.
àwọn tó ní tèmi rẹ kọ́ kí n sì láti wá láwọn. Ọlọ́ba fi iṣẹ́ fún wọn.
Ọlọ́run bá fi jíṣẹ́ fún wọn.
Níkẹ́ níkẹ́.
Níkẹ́ níkẹ́ lọ́lá lọ́lá àtìyọ́nù rẹ àtìgbà sí Ọlọ́run.
Ìgbà tí ẹ wò ló kété mi.
Kéètì àwọn èmi ó kéde mi. Bisimilahi rahman rahim. Qul huwa Allahu ahadun. Allahu samadu. Lam yalid wa lam yulad. Wa lam yakun lahu kufuwan ahadun. Amina, amina, amina ya Allah.
Bẹ́ẹ̀ abùkátà pẹ̀lú aláìkọ̀ọ̀kan.
Látara bẹ́ẹ̀, àbùkátà kùrùhù aláyẹyọ kọ̀ọ̀kan.
Wọ́n jẹ́ nǹkan kan ó di ọlọ́wọ́ láti tán.
Mọ́jà kankan di ọlọ́wọ́ tábì kéré tán yóò ṣe ọ́ láǹfààní.
Ó sì ọ láǹfààní. Gbogbo ẹ̀ yẹ́yẹ́.
Gbogbo ẹ̀yẹ́yẹ́, gbogbo tó bá wò jẹ́ Eléyìí yìí, Alhaja Hafsat Àkàkẹ́ tọ́lọ léyìí
Gbogbo ìjọba wọ̀ jẹ́. Eléyìí Ẹ̀kọ́ bá fi ṣèkẹ́.
nípa bá a fi ṣe ìkẹ́ fún, bá a fi ṣe ìkẹ́ fún, bá a fi sọlá fún, sọlá fún,
آمين.
Bákan
sàlùbáríkà fún, sẹ̀yọ́nù rẹ fún, ṣèbù àṣírí rẹ fún.
ẹ̀kọ́ sí méjèèjì o.
Méjèèjì ń
Àwọn sọlá tó bá fi ọ̀sẹ̀
sọ̀látùl fàtí ọ̀ṣáájú, kùlùwọ́ ńlá 11, kùlùwọ́ ńlá ẹyọ kan.
Ọlọ́run wa yọ gbogbo mọ́kànlá mọ́kànlá yẹn tó bá wọ̀ jẹ́ láàárín
Ọlọ́run wàá yọ mọ́kànlá mọ́kànlá tó bá wọ̀ jẹ́ láàárín wa yìí, yóò fi ṣiṣẹ́ fún un.
yóò fi ṣiṣẹ́.
الله أكبر.
Ẹyọkan ẹyọkan láàkè sọ̀látùl fàtí bẹ̀rẹ̀, sọ̀látùl fàtí bẹ̀rẹ̀, kúlùwọ́ Allahu ahad pẹ̀lú bísímìlá ẹyọkan ẹyọkọ̀ọ̀kan, àtàhíyátù lillah ẹyọkan lẹ́yìn rẹ̀, sọ̀látùl fàtí míì ẹyọkan lẹ́yìn rẹ̀.
Ọ̀kan lẹ́yìn sọlá tó bá ti ọ̀kan lẹ́yìn gbogbo tó bá jẹ́
Gbogbo tó bá jẹ́ nípele nípele 11
mọ́kànlá ẹ̀ka lọ́kọ̀ọ́ wọn bá fi kó jọ
rẹ̀ tá a fẹ́ kọ́ lọ́ọ́ bá fi kó jọ fún Níkẹ́ nígẹ̀ lọ́lá lọ́lá lálùbáríkà Ọlọ́run, ìyọ́nú Ọlọ́run àti bùhásírí Ọlọ́run méjèèjì o.
Níkẹ́ nígẹ̀ lọ́lá lọ́lá méje méje ọjọ́ ayé dà ní
Bíi méjì ọjọ́ ayé tá a lò náà nù, Ọlọ́run bá rọ̀ lójú òsínbùsùn wọn.
máa rọ̀ lọ́dọ̀ sùn.
آمين.
Wọ́n má dà lẹ́jọ́
Kọ́mọ̀dá lọ́jọ́ gbèdé àlùkìyàmà kálukó kéde bisimilahi Rahman rahim.
kó tètè.
Allahumma salli ala sayyidina Muhammadin al-fatih lima ughliqa wal khatim lima sabaqa nasir al-haqqi bil haqqi wal hadi ila siratika al-mustaqim wa ala alihi haqqa qadrihi wa miqdarihi al-azim. Amin. Bisimilahi Rahman rahim. Qul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Amin. Bismillahir Rahmanir rahim. At-tahiyatu lillah. Az-zakiyatu lillah. At-tayyibatu salawatu lillah. Assalamu alayka ayyuhan nabiyyu wa rahmatullah wa barakatuh. Assalamu alayna wa ala ibadillahi salihin. Ashhadu an la ilaha illallah wahdahu la sharika lahu wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Amin. Bismillahir Rahmanir rahim. Allahumma salli ala sayyidina Muhammadin al-fatih lima ughliqa wal khatim lima sabaqa nasiril haqqi bil haqqi wal hadi ila siratikal mustaqim wa ala alihi haqqa qadrihi wa miqdarihi al-azim. Àmín mẹ́ta mẹ́ta. Àmín, àmín, àmín ya Allah.
تحية لله.
Al-Fatiha tahiyatu lillahi kọ̀ọ̀kan. Bismillahir Rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim. Ghayril maghdubi alaihim waladdallin. Amin. Bismillahir Rahmanir rahim. At-tahiyatu lillah. Az-zakiyatu lillah. At-tayyibatu salawatu lillah. Assalamu alayka ayyuhan nabiyyu wa rahmatullah wa barakatuh. Assalamu alayna wa ala ibadillahi salihin. Ashhadu an la ilaha illallah wahdahu la sharika lahu wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Amina, amina, amina ya Allah.
هذا هو الفداء.
Wọ́n lé lẹ́yìn ní fìdáò.
أي فداء.
Nínú gbogbo fìdáò tá a fẹ́ ṣe, eléyìí ní fìdáò.
ربنا تقبل منا انك انت السميع العليم.
Àmín.
وتب علينا انك انت التواب الرحيم.
آمين.
ربنا تقبل منا انك انت السميع العليم.
آمين.
وتب علينا انك انت التواب الرحيم.
آمين.
ربنا تقبل منا انك انت السميع العليم.
آمين.
وتب علينا انك انت التواب الرحيم.
آمين.
سبحان ربك رب العزة.
العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Ya Allah.
آمين يا الله.
Lábẹ́bẹ́ bisimilayi laqad ja'akum li ilafi kí ọmọ tẹ̀lé bàbá wa imam lọ bẹ́ẹ̀.
أدام الله حياته.
Laqad ja'akum li ilafi.
بسم الله الرحمن الرحيم. لقد جاءكم رسول
Rasulun min anfusikum.
عزيز
Azizun ra'ufur rahim.
فإن تولوا فقل حسبي لا إله إلا
Ẹnjìníà wáyálẹ̀ sí. Illa huwa alayhi tawakkaltu.
وهو رب العرش بسم الله
العظيم. الرحمن الرحيم.
لإيلاف قريش.
لإيلاف قريش.
إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي آمنهم من خوف.
Ọba tí ó fi sọ rẹ̀ tó fi sọ bàbá wa ìmáàmù àgbà láti lọrin dé ilẹ̀ yìí.
يا الله. بسم الله. الله حياته.
Pípadà tí bàbá ń padà yìí náà ọlọ́mọsàbà wa fi sọ rẹ̀ sọ wa.
آمين آمين.
Gbogbo wa gbà yìí pé fìdáhùn tí wọ́n ṣe fún ìyá wa kóníkálukú ó jòkó lẹ̀ o.
إن شاء الله.
Ètò yẹn sì ń lọ ní àṣẹ bàbá wa imam.
أدام الله حياته.
A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ètò ní.
الله. Ẹ jẹ́ á fi ara bá ọlá.
Ẹni tí gbogbo àwọn tí à ń tẹ̀lé bàbá imam. Wọ́n ti torí pé bàbá imam ti dìde kọ́ gba ìyá aláyè o. Ẹni aláyè ń padà bọ̀ wá o. Kọ́lọ́ máa sọ bàbá wa ìmáàmù àgbà.
آمين آمين.
Nígbà tí bàbá wa imam
حفظه الله.
tí wọ́n ń ṣàdúrà tí wọ́n ń ṣe fìdáwò fún wa, ẹ lápò ẹjẹ́ àpàdà sí ìjókòó wa torí tọ́lọ́hún.
وأدام الله حياته.
Á ní ìlú ọ̀gbọ́dọ̀ lọ wọn ti lọ ó létò tí a jọ bẹ̀rẹ̀ ní àjọ yẹjú ẹ̀ ní agbára mójútó ètò ní.